Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end. No be small thing o. Na different news na dey land for our table. Una know say as the news dey come hot hot, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una, my people. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Àgbàlagbà bọ̀, wọ́n pòwe, wọ́n ní ẹnu òṣìkà ò kì í ṣẹ̀jẹ̀. Ìmọ̀ràn mi láàárọ̀ yìí lórí voice note yìí, inú mi á dùn tí gbogbo wa tí a bá lè fọkàn bá lọ. Voice note ọ̀hún rèé o. Voice note ọ̀hún náà ni mo fẹ́ play yìí. Mo fẹ́ jẹ́ kí gbogbo ayé kíyèsí. Ó dáa.
Ṣé mo tó ṣẹlẹ̀? Má bínú, ó kò tó yọ mẹ́ta o.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká pay attention. Mo ti ń play voice note yẹn báyìí o.
Ẹ tó bá lè pass formation yẹn fún àwọn èèyàn. Ṣé mo tó ṣẹlẹ̀? Má bínú, ó kò tó yọ mẹ́ta o. Ẹ tó bá lè pass formation yẹn fún àwọn èèyàn. Bàbá Sunday Igboho, plan tí wọ́n ní fún wọn òun ni pé wọn ò fẹ́ release wọn di 2023 ọ̀hún. Lẹ́yìn tí wọ́n fẹ́ ṣe tí wọ́n bá lè takò wọn ní Kútọ́nù tán yìí tí wọ́n ní Kútọ́nù bẹ̀ yẹn. Tábà ẹ̀pù tábà ní ìdípa fẹ́ ẹ̀pù wọn, solution yẹn o kàn fi àwọn lọ́balọ́ba yẹn, gbogbo àwọn ìbú tó ń bú yẹn, kàn fẹ́ everybody left for now, kàn fèsì Kútọ́nù. Tán bá attack Kútọ́nù nísìnyí, ẹ pé àlàáfíà máa jọba, á fi olóyè Sunday.
Yes so my people, yes so my people, this one na Mama Rodia building now I carry come here to come introduce to una, my people. My people, for those of una wey be say una dey for diaspora, una dey feel say if una never become billionaire, una no go fit get house for Nigeria. No be so. Mama Rodia don make things easy for everybody. For those of una wey be say una try to build, una family member don chop una tire. Una no know say that small small money wey una dey give out fit make una become landlord. Those small small money wey una dey commonize. My people, this house wey be say e dey for screen so, na under 5 months na Mama Rodia take stand this house. And this house, if I tell una the money wey enter this house, wey fit stand this house, una no go believe say na that kind money wey be say una dey give out na fit stand this kind of house. Abi some of una wey be say una dey for diaspora, una wan get house for Lagos, wey be say una don try una best to get house for Lagos. This one na great opportunity. So my people, make una contact Mama Rodia. Make Mama Rodia turn una 1 naira to make una become the latest landlord or the latest landlady in town.
Igboho lè yẹn bàbá.
Kí n tó kó tó di pé mo voice note yẹn lẹ̀ ń gbọ́ yẹn o. Ẹ jọ, tẹ́yìn tẹ wà nílé, tẹ bá ń gbọ́ voice note yìí, torí pé mi ò rẹ́ anybody kó sọ̀rọ̀ kan nípa ẹ̀. Bí mo ṣe ń play ẹ̀ lẹ́ẹ̀kan, tẹ bá ń gbọ́, ẹ jọ̀ọ́, bá mi tẹ 7 7 7. Ẹ jọ̀ọ́, bá mi tẹ 7 tẹ bá ń gbọ́. Ẹ jọ̀ọ́, bá mi tẹ 7 tẹ bá gbọ́ voice note yẹn, torí ó fẹ́ dàbí pé ẹ̀ ń gbọ́ àbí? Ok, good. 7, ẹ̀hẹ́n. Ẹnjìnà Gbádébọ̀ 7, Prince Jídémi 7, Jẹ́lílówó K 7, Princess Ọmọṣaléwá 7, Living Authority 7, Prophet 247, Prophet Samagori James Ọlájídé 7, yes, Mr Matthews. Ok. Ìsìn ni mo ẹ̀ṣẹ̀ believe kẹ́ ẹjọ́ tó bá mi share program kó máa lọ far far far. Ìdí tí mo ṣe ń béèrè pé kò eléyìí ò ṣe pé bóyá mò ń lo kàrámọ̀, eléyìí ò sọ̀rọ̀ pé bóyá kàrámọ̀ ti pọ̀ ju nǹkan tí mo fẹ́ ṣe lọ. No, kí ni àǹfààní information tí mo pass téèyàn kankan ò gbọ́? Ìdí nìyẹn o. So màá túbẹ̀ sí ní tó play báyìí.
Ṣé mo tó ṣẹlẹ̀? Má bínú, ó kò tó yọ mẹ́ta o. Ẹ tó bá lè pass formation yẹn fún àwọn èèyàn. Bàbá Sunday Igboho, plan tí wọ́n ní fún wọn òun ni pé.
Wọn ò fẹ́ release wọn di 2023 ọ̀hún. Lẹ́yìn tí wọ́n fẹ́ ṣe tí wọ́n wá lè takò wọn ní Kútọ́nù tán yìí tí wọ́n ní Kútọ́nù bẹ́ẹ̀ tábà help tábà ní ìdípa Wọn.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Solution nìyẹn o. Kàn fi àwọn lọ́balọ́ba yẹn, gbogbo àwọn ìbú tó ń bú yẹn, kàn fẹ́ everybody left for now, kàn fèsì Kútọ́nù. Tán bá attack Kútọ́nù nísìnyí, ẹ pé àlàáfíà máa jọba. À ń fi olóyè Sunday Igboho lè yẹn bàbá lè hàn. Ohun tó ṣẹlẹ̀ gangan gan, 2023 òun náà fẹ́ dílé òun àti Kánú.
Ṣé ń gbọ́?
Nítorí tán wá release wọn.
Ṣé ń gbọ́?
Information tí mo gbọ́ ní àná ni mo ṣe try àti mo pe Ológun Dúdú ìyẹn Awíkonko, olóhùn ṣe program lọ́wọ́. Mo pè bí ẹ̀mẹ́ta, ó tẹ̀ jágbe lórí fóònù kí n lè pass information yẹn sí i. Ìyẹn mo ní kí n sọ fún ẹ, o lè mọ bó ṣe máa ṣe information yẹn.
Ṣe gbọ́? Mo tún sì máa play mi tẹ̀ máa gbọ́. Ẹ jẹ́ kí gbogbo wa tí a gbọ́rọ̀ yìí, kèmi ò mọ̀ bóyá bí èmi ṣe gbọ́ fídíò audio yìí lẹ́yìn tẹ̀ wá lè ṣe gbọ́. Ó pọ̀ o. Ẹyọkan ni mọ̀mọ́ ọkọ̀ play ẹyọkan yìí. In the first place, ẹnì sọ fún wa wípé Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ẹnì jẹ́ kó máa yé wa ń pé information tó kàn òun lára lánàá, àná aláàánú yìí ni o, èní ní Sunday, àná Saturday ní information yìí kàn lọ́wọ́. Ẹnì yìí, mi ò mọ ẹnì yìí, mi ò mọ rárá àti rárá. Ẹnì dẹ̀ send voice note sí mi pé à information kan máa kọ̀ òun lọ́wọ́ ní Benin Republic, kó tó di pé mi náà gbéra pé mo lọ Benin. Ẹnì yìí jẹ́ kó yé mi pé ó ní information tó rí ìṣòwò ni pé àwọn tó jẹ́ alágbára nílẹ̀ Yorùbá, wọ́n fẹ́ fi ṣe wípé ẹni bá ní kí la ó ṣe, òun là ń ṣe hàn. Ṣé ẹ rójú àwọn àgbàlagbà Yorùbá, ọgbọ́n àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ dẹ pàkúté, wọ́n fi bá bàbá wa Chief Sunday jà. Ọ̀pọ̀lọpọ̀ àwa tẹ̀ ń rí tá à ń pera wa ní agitator, torí tí n bá ní mò ń yọ èmi mọ̀ lọ́kàn ara mi pé mi ò sí lára ọ̀dàlẹ̀, ṣùgbọ́n tí n bá ní kí n yọra mi kúrò, á dàbí pé bóyá ó fẹ́ máa bẹ ẹnìkan jẹ́, máa tún ẹnìkan ṣe. Ṣé ẹnìkan ní ká má sọ solution on air? A sọ solution on air. Mo fẹ́ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún yín ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ò mọ bó ṣe ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti dà síta. Ṣe rí Yorùbá Nation movement tá à ń ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ wà nù movement yìí, àmì ni ọ̀pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wà tẹ máa rí, tẹ máa rò pé òun ló nífẹ̀ẹ́ Chief Sunday Igboho jù. Ọ̀pọ̀lọpọ̀ wà, ọ̀pọ̀lọpọ̀ lẹ máa rò pé bóyá, ọ̀pọ̀lọpọ̀ lẹ máa rò pé bóyá àwọn ni wọ́n bí Chief Sunday. Látara ọ̀rọ̀ tọ́pọ̀lọpọ̀ ń sọ, ẹ máa rò pé àwọn ni, ẹ máa rò pé bóyá àwọn ni wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá jù. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ kọ̀ọ̀kan fún wa o. Tá a bá ti ń rí ẹnikẹ́ni, ohun tí mo fẹ́ sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló máa yí ọ̀rọ̀ yìí sí nǹkan míì bọ̀. Èmi, bóyá nítorí bí èmi dẹ̀ ṣe ń ronú ni o, àbí bí nǹkan ṣe rí ni o, mi ò mọ̀. Bọ̀ èmi nígbàgbọ́ pé kòkòrò tí ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ń pariwo Chief Sunday, Chief Sunday, Chief Sunday. Ọ̀pọ̀lọpọ̀ wọn kẹ̀dẹ̀ rí, ọ̀bàyéjẹ́ ni wọ́n. Oríṣiríṣi èèyàn ló wà ní struggle yìí. Ẹ̀bẹ̀ tí màá bẹ̀ àwọn ènìyàn ní pé kí wọ́n jọ nítorí Ọlọ́run, kọ́ má listen sí wọ́n ní pé wọ́n sọ pé wọ́n sọ pé wọ́n sọ pé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní movement ń sìn, ọ̀dàlẹ̀ ló pọ̀ nù wọn. Ọ̀pọ̀lọpọ̀ nú àwọn tí ọjà agitator báyìí báyìí, ọ̀dàlẹ̀ ló pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lẹ máa rí tó máa nù wọn agitator, tẹ máa rò pé àwọn ni wọ́n nífẹ̀ẹ́ lẹ Yorùbá jù.
A lot of people are working on contracts by the Fulani government. A lot of people that claims to be an agitator, they are working on contracts. They are working on contract, as in wọ́n ń ṣiṣẹ́ lórí contract. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tọ́wọ́ máa wí lọ, tọ́wọ́ máa wí bọ̀, wọ́n máa sọ pé ẹ kà àwọn nífẹ̀ẹ́ Chief Sunday, àwọn ṣe gbá, àwọn ṣàwo. Olórí burúkú ló pọ̀. Ẹlòmíì wà, òun ló ń gbàbọ̀dè fún Chief Sunday o. Tó bá dẹ̀ ń sọ̀rọ̀, tó bá ń ṣe báyìí, á máa ṣe bẹ́ẹ̀ ni pé ayé ti parẹ́. Ẹlòmíì á máa ṣe bẹ́ẹ̀ ni pé do or die. Irọ́ dẹ̀ ni, irọ́ ni. Ẹlòmíì wà, tó bá gbé ọ̀rọ̀ kalẹ̀ fún yín báyìí, ẹ máa jókòó, ẹ máa tẹ́tí sí, ẹ máa ṣe gbogbo ẹ̀. Kò lórí burúkú dẹ̀ ni wọ́n. Ṣàmọ́ bí tí setting yìí ti wá báyìí. Audio tí mo play yìí sí, ẹni yẹn jẹ́ kó máa yé wa wípé àwọn àgbààgbà Yorùbá kan, wọ́n ṣe meeting nílẹ̀ Benin Republic lánàá. Ó ní wọ́n ṣe meeting nílẹ̀ Republic, àwọn Yorùbá elders kan, wọ́n ní wọ́n ṣe meeting ní Benin Republic lánàá. Wọ́n pàdé ńbẹ̀, wọ́n lọ ṣe meeting. Meeting tí wọ́n dẹ̀ ṣe, nǹkan tó dá lé lórí ni pé wọn ò gbọ́dọ̀ fi Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti Nnamdi Kanu, lórí bí wọ́n ṣe ní fi wọ́n sílẹ̀ láti lè ṣe election. Wọ́n ní wọ́n fẹ́ jẹ́ kí bàbá wa Chief Sunday, pé wọ́n fẹ́ jẹ́ kí wọ́n rí ta until 2023. Ẹni tó l'access, ẹni tó sọ̀rọ̀ yìí, ẹni tó l'access lẹni tó sọ̀rọ̀ yẹn, ẹni tó l'access sí ẹni tó súnmọ́ àwọn tó mọ̀ nípa tí wọ́n já àwọn èèyàn ńláńlá ń Bẹ̀nẹ̀ ló sọ̀rọ̀ yìí fún mi. Eléyìí ò ṣàyè sọ ọ̀rọ̀, kò kí ń ṣe wọ́n ní wọ́n ní, kò kí ń ṣe wọ́n ní wọ́n ní, kò kí ń ṣe wọ́n ní wọ́n ní. Ẹni sọ fún mi pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ṣe meeting nílẹ̀ Benin Republic lánàá. Ibi tí wọ́n dẹ̀ forí ọ̀rọ̀ sí ni pé wọn ò gbọ́dọ̀ fi Ìgbòho sílẹ̀, pé Nnamdi Kanu náà, wọn ò gbọ́dọ̀ fi sílẹ̀. Imagine, talawa mọ́tò ń ṣe nǹkan báyìí. Tábàdẹ̀ máa sọ lọ sọ́bọ̀, àná ń jà fún pé à agitate. Agitate olórí burúkú wo là ń ṣe tí a ò bá lè finú kan bára wa ṣe? Ẹlòmíà máa sọ̀rọ̀ báyìí, ká máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ nípò bí ipò òun ni Ọlọ́run. Ẹlòmíà máa sọ̀rọ̀ bí ipò òun ló nífẹ̀ẹ́ Ìgbòho jù. Ọ̀pọ̀lọpọ̀ wọn kẹ̀dẹ̀rẹ́, àbòsí la bá ń bẹ̀. Ẹ sì máa gbọ́ ohun wìrìwìrì ọ̀rọ̀. Tí n bá máa padà dé lọ́sàn-án, ẹ gbọ́ bọ̀. Kí tó lọ náà, ẹ máa sì gbọ́ ohun wìrìwìrì díẹ̀ náà. Àwọn àgbààgbà Yorùbá tí wọ́n lọ ṣe meeting nílẹ̀ Benin Republic lánàá, ẹ jọ, mo fẹ́ jẹ́ ká ṣèwádìí. Àwọn ọmọ Yorùbá, a ò kí ń jà, ṣùgbọ́n mo mọ̀ pé tá a bá fẹ́ wádìí nǹkan, ǹgbà tó rí pé àwọn try láti stop Chief Sunday nínú agitation yìí, táwọn ò rí wọn stop, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní tí àwọn èèyàn tó súnmọ́ wọn, because tí àwọn èèyàn tó súnmọ́ bàbá tí wọ́n bá gbàbọ̀dè, báwo ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ṣe fẹ́ ṣẹlẹ̀? Báwo la ṣe wá fẹ́ mẹni tó jálábọ̀dè? Ẹ̀bẹ̀ tèmi máa bẹ̀ everybody nísìnyí pé ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ẹ jọ nítorí Ọlọ́run, ọ̀rọ̀ tí mò ń sọ yìí kò jábọ́ lẹ́nu mi. Mò ń sọ ní authoritatively, mò ń sọ torí pé mi ò kì í dédé jáde sọ̀kan tèmi ò bá gbọ́. Èmi kì í má parọ́ fún yín, àwọn kan, ó dàbí pé wọ́n ti ta Chief Sunday. Mi ò ní parọ́ fún yín, àwọn kan ti ta Chief Sunday síta, wọ́n ti ta Chief Sunday síta, wọ́n ti tà wọ́n síta. Ẹ má jẹ́ ká tanra wa.
Ẹ má jẹ́ àtànra wa rárá àti rárá. Wọ́n ti ta Chief Sunday síta. Àwọn ọmọ Yorùbá dẹ̀ ni wọ́n ṣiṣẹ́ yìí. Àbí ṣé Haúsá ló fẹ́ ta Chief Sunday síta? Àbí ṣé Ìgbò ló fẹ́ ta Chief Sunday síta? Àbí ṣé Fúlàní ló fẹ́ ta Chief Sunday síta? Bàbá wa Saheed Ọmọbọ́tà, mo kí yín, mo rí yín. Saheed Ọmọbọ́tà, mo rí yín, mo kí yín. Bàbá wa Táíwò Ṣẹ́gun Sunday, nǹkan tẹ́ sọ mo rí, ẹ ṣé. Bàbá wa Ọ̀nàsànyà Abímbọ́lá Afusat, mo rí yín. Ọ̀dàlẹ̀ ti pọ̀ jù ní ọmọ Yorùbá. Kí ló dé? Àìtí gba Yorùbá Nation, ẹ̀yin kọ́ tí sọ pé ẹ̀yin lè fẹ́, pé ẹ̀yin ní sàmà, pé ẹ̀yin ní fẹ́, pé ẹ̀yin lè máa kọ́ ṣe first president, pé ẹ̀yin lè máa ṣe kinní kan, ẹ̀yin lè máa ṣe gbá kan, ẹ̀yin lè máa ṣàwó kan. Olórí burúkú ló pọ̀, ló pọ̀, ló pọ̀ jù. Olórí burúkú ló pọ̀ jù. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí. Ẹ wo èmi, ẹ kú mọ̀ pé gídá dúró lèmi. Èmi ò rí tẹ́ anybody rò. Mi ò sọ pé káwọn ọ̀rọ̀ tí mo sọ yìí, mi ì sọ pé káwọn kan máa sọ pé kinní kan kinní kan. Olórí burúkú ló pọ̀, ló pọ̀ nú àwọn ọ̀dàlẹ̀. Kí tẹ̀ sọ pé gbogbo àwọn tó bá ti ń dalẹ̀ Chief Sunday, gbogbo ẹ̀yin tẹ́ lọ ta bàbá yìí síta, lágbára Ọlọ́run, ah, owó tí ẹ gbà tẹ́ fi ta bàbá yìí síta, ẹ ò ní dúró ná láyé. Mi ì tí fàtà kun ẹnu, mi ì tí fepo kun ẹnu. Bí mo ṣe jí nídàájí ni mo sáré sá wá sábẹ́gì yìí, nítorí ibi tí nẹ́tíwọ̀kì wà ń bí báyìí rèé. Bẹ́ẹ̀ ni bàbá Prince Tijani, everybody, ẹ wo ẹ̀yin tí ẹ̀ ń sọ̀rọ̀ tí mi dárúkọ yín, mo fi orúkọ Ọlọ́run bẹ̀ yín. Ọ̀rọ̀ yìí ń gbé mi nínú. Àwọn kan wà, wọ́n ti sọ agitator di, wọ́n ti sọ agitation yìí di àbòsí. Ẹni tó bá ti ń ṣàbòsí ọmọlàkejì ẹ̀, kí irú èèyàn bẹ́ẹ̀ náà lè gbàbọ̀dè. But irú àwọn bẹ́ẹ̀ yẹn gan lè gbàbọ̀dè fọmọ Yorùbá. Anybody tó bá ti ń ṣàbòsí ọmọlàkejì, ó lè gbàbọ̀dè fún wọn Yorùbá pàápàá. Ah, ó mà ṣe o. Mo fẹ́ kẹ́ mọ̀ pé ẹni pa gúnugún ń tọ́jọ́, ẹni pa kàlàmàgbò ń tóṣù. Ah, ẹ̀yin tẹ́ dánwò eléyìí wò, mo lè sọ fún yín authoritatively pé wọ́n ta bàbá wa Chief Sunday síta ni. Mo lè sọ fún yín, ó jọ gàté kò jọ gàté, wọ́n ta wọ́n síta ni. Ah, gbogbo ẹ̀, àtẹni tó gba ₦5, àtẹni tó gba ₦10, àtẹni tó gba 1 kọ́bọ̀, àtẹni tó gba 2 kọ́bọ̀, lágbára Ọlọ́run, owó yìí tẹ́ gbà látara pé ẹ fi gbàbọ̀dè fún bàbá yìí, ẹ ò ní dúró ná láyé. Tẹ́ bá lu, kò sí ọdún tí ẹ lè lò láyé, inú rádaràda ni ẹ ti máa lò. Gbogbo ẹ̀yin tẹ́ gbàbọ̀dè fún Chief Sunday Adéyẹmọ Ìgbòho, tí ẹ fojú fẹ́, tẹ́ ẹ fẹnu fẹ́, tẹ́ bá lo 20 ọdún láyé, ẹ̀rùn ògún lẹ máa padà jẹ́. Èmi ò mẹ́ni tó gbàbọ̀dè, mi ì dẹ̀ fẹ́ mọ̀. Ìwọ tó jẹ́ pé kó máa ṣojú ṣáájú, kó máa ṣojú ṣáájú ló wà fún. Tó bá bí 100 ọmọ nílé ayé, o ò ní jèrè kankan nu wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbàbọ̀dè fún Chief Sunday, tẹ́ bá lo 1 million years láyé, ẹ ò ní jámọ́ kankan. Ẹ lóòótọ́ lèmi náà mọ̀ pé àwọn kan ti kọ́ sí comment pé kí n yé ṣépè, pé kí n yé ṣépè. Lóòótọ́ kò wùn èmi náà bí mo ṣe ń ṣépè, bọ̀ mo kọ̀ ní láti ṣépè ni, so that a ò mọ̀ tí màá sọ tó máa lọ jẹ́ tiwọn bẹ́ẹ̀. A mọ̀ tí màá sọ tó máa lọ jẹ́ tiwọn.
Bá pé 100 ọdún láyé, Ògún máa padà fi ẹ̀jẹ̀ yín wẹ̀ ni. Gbogbo ẹ̀ àníṣe, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ nípa bí wọ́n ṣe mú Chief Sunday, tí ẹ̀ dẹ̀ sì ń ṣe bí ìyá tẹ́ ẹ̀ ṣe bàbá, tẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀ nípa ẹ̀yin, tẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀ nípa ẹ̀yin lẹ pọ̀ wọ́n sí, ẹ̀yin lẹ nífẹ̀ẹ́ wọn jù. Kò sí ọmọ ẹ̀ bá láyé, ẹ ò ní jèrè kankan nu wọn. Ah, èèyàn lé o, Yorùbá lé, àìtí ìdádúró rèé o. Ìgbò sì wà láàrin wa báyìí o, Fúlàní tanáfẹ́ sì wà láàrin wa báyìí o, láti ń hùwà eléyìí. Táwa nìkan wá wá dá dúró ńkọ́? Ah, ọ̀dàlẹ̀ máa bálẹ̀ kú ni. Ah, Yorùbá, Yorùbá. Kódà gan, ẹni yẹn tún jẹ́ kó yé mi pé meeting tó ṣe ní Benin Republic lánàá, ẹni yẹn jẹ́ kó yé mi wípé, ẹni yẹn jẹ́ kó yé mi, ó ní wọ́n ti parí iṣẹ́ yẹn perfect. Ẹni yẹn sọ fún mi pé it is a plan perfect work. Ẹni yẹn jẹ́ kó yé mi pé it is a plan perfect work. Ẹ jẹ́ bá mi share program yìí, ẹ jẹ́ bá mi. Ẹni yẹn wá sọ fún mi pé tá a bá fẹ́ jẹ́ kí Chief Sunday jáde, ọ ibi tí mo mọ̀rọ̀ lọ gangan ni mo ẹ̀ṣẹ̀ mẹ́nu lé yìí. Ó ní tá a bá fẹ́ jẹ́ kí Chief Sunday jáde níbi tọ́rọ̀ dé yìí, pé wọ́n ti lọ ọwọ́ agbára. Ó ní wọ́n ti lọ ọwọ́ agbára fún gbogbo àwa ọmọ Yorùbá. Táwa náà tá a bá wá fẹ́ jẹ́ kọ́rọ̀ yìí níyànjú kó settle, ẹni ẹ sọ pé nǹkan tí a lè ṣe ni pé gbogbo nǹkan tí ìyá wa, ẹni ẹ wá sọ fún mi pé ṣé mo rántí nǹkan kan tèmi àti àwọn ìyá Kúkù ṣe ń gbà kan, bí ìyá wa Símisádé Kúkù wọ́n ṣe kankan ní time kan tó jẹ́ mi ni mo, èmi àti ìkọ́nà àwọn warrior wa ni mo mú dání, tí a jọ lọ káàkiri, tí a tẹ̀lé àwọn ìyá wa Símisádé Kúkù, tí a tẹ̀lé wọn káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, pé tí a tẹ̀lé wọn káàkiri ilẹ̀ Yorùbá. Ẹni yẹn sọ fún mi pé tá a bá fẹ́ jẹ́ kí bàbá wa Chief Sunday kó jáde o, pé tó bá yẹ pé lóòótọ́ ìgbésẹ̀ tí a lè gbé tó máa kọ́ńkà nǹkan tí a pé tá a bá dẹ, ẹni yẹn sọ pé tá a bá gbé ìgbésẹ̀ yìí, àìdá ká mọ ọ̀dàlẹ̀ lẹ́ẹ̀kan náà tàbí kó fi Chief Sunday lẹ̀. Ẹni yẹn sọ pé nǹkan méjì tí ó máa ṣẹlẹ̀ nìyẹn. Ẹni yẹn sọ wípé ìyá wa Símisádé Kúkù, ìyá yẹn, ẹni yẹn ní kí n kí pé akọni ni ìyá yẹn. Ẹni yẹn jẹ́ kí n máa mọ̀ pé Mrs Kúkú ò mọ̀ òun o. Ó ní time kan wà tí ìyá wa Símisádé Kúkù, tí wọ́n jẹ́ olórí obìnrin àgbáyé, olórí obìnrin Oòduà àgbáyé, wọ́n ní kí n kan sáárá sí wọn. Ẹni yẹn sọ pé nǹkan tí ìyá yẹn ṣe ní some months back, tí a lọ sí gbogbo ilẹ̀ Yorùbá, tí a lọ ń bá àwọn kábíyèsí, ẹni yẹn sọ pé wọ́n ní kí n má sọ síta àbí. Ok, ẹ jọ, tẹ bá fẹ́ solution tí wọ́n sọ, tí wọ́n ní bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n fi lè jáde, ẹ jọ, tẹ bá fẹ́ jẹ́ kí n sọ, ẹ sọ pé "Say it." Tẹ bá dẹ̀ fẹ́ kí n sọ, tẹ bá fẹ́ kí n pe àwọn ìgbìmọ̀ kọ̀ọ̀kan kí n lọ bá wọn sọ, ẹ sọ pé "Don't say it." Nítorí mo ti fẹ́ sọ ojú abẹ́ ń kú báyìí, mo ti fẹ́ sọ ojú abẹ́ níkù. Nǹkan tó sọ pé ó jẹ́ solution, tẹ bá fẹ́ jẹ́ kí n sọ online, ẹ sọ pé "Say it." Tẹ bá fẹ́ kí n sọ, ẹ sọ pé "Don't say it." Nǹkan tẹ bá ti sọ ni mo fẹ́ ṣiṣẹ́ lé lórí báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀. Say it or don't say it. Tẹ bá fẹ́ kí n sọ, don't say it, don't say it, don't. Ẹ jọ̀ọ́, àwọn kan ní kí n sọ, àwọn kan ní kí n má sọ, bọ̀ èyí tó bá pọ̀ jù ni màá tẹ̀lé, kò kàn mí. Ibi tọ́rọ̀ dé, kò sí nǹkan kan tó bò mọ́. Tẹ bá ní kí n má sọ, tẹ bá ní kí n sọ, don't say it, don't say it, don't say. Tí bá wa sọ, báwo ni gbogbo èèyàn ṣe fẹ́ gbọ́? Because tí mi bá sọ síta, a ò lè mọ̀.
That is the fact. Ọ̀rọ̀ ẹ wò, kò sí gbogbo nǹkan tá à ń ṣe nínú Yorùbá Nation, gbogbo ẹ̀ ni wọ́n ń gbọ́, gbogbo ẹ̀ ni wọ́n ń rí. Ọ̀dàlẹ̀ ti pọ̀ jù, kò sí nǹkan kan tó bò. Mo fẹ́ jẹ́ kí akọ̀lọ́mọ̀ yẹn lọ́kàn, nǹkan tí yóò bò ta fẹ́ máa pọ́n, ẹ̀ máa pọ́n jẹ́ǹbẹ̀ lákìsà. Say it if it warrant, don't say it, say it, don't say it, say it, don't say it. Okay, kódà pé don't ẹdùn, ẹ jẹ́ kí àwọn èèyàn máa type lọ. Say it or don't say it. Tí n bá ti rí don't say it 100, mi ò ní sọ. Tí n bá ti, we have close to 400 people watching now, so tí n bá lè rí don't say it 100, màá sọ, because èmi fúnra mi initially mi ò ní choice, but èmi rò pé ó jẹ́ kí n sọ láti mọ way forward, torí kò sí nǹkan tó bò mọ́. Don't say it. Ọ̀dàlẹ̀ ló ní kí. Okay, except want to fight those elderly people. Okay, don't say it, don't say it, say it, don't disclose it to public. Please call other trustworthy people. Má sọ síta o, má sọ síta o. Don't say it, don't say it. They know everything, even watch all the proper. Yes, èmi náà kò pé bí mo ní ní agenda. Nǹkan tí mo béèrè ní pé ṣé kí n sọ àbí kí n má sọ, torí pé mi ò kọ̀ lè. Inú mi gan á dùn tí ìyàwó akúkú tó bá ń wo program yìí, torí pé mi sì máa pè wọ́n. Bí bá yẹ ṣe program yìí tán, máa pè wọ́n, máa kí wọn. Abiyamọ nìyá yẹn, abiyamọ òun nìyá yẹn. Torí ẹ̀ wọ́n máa ń sọ pé ibi tá a máa fi ojú sí gbà míì, ọ̀nà ò ń gbàbẹ̀. Ìgbà tí ìyá yẹn ṣe kọ̀ọ̀kan nígbà bíi 4 months ago, bí i 4 to 5 early this year, time tí a fi lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ìgbà tá a fi lọ káàkiri ilẹ̀ Yorùbá, gbogbo àwọn èèyàn ṣe ló ń takò ìyá yẹn. Ẹ ọ́ ṣe gbá, ọ́ ṣe gbá, ọ́ ṣe kinní kan, ọ́ ṣe kinní kan. Àṣé ìyá ẹ̀ gangan ni ẹni tí àwọn èèyàn rí ní aláàánú. Ma ok, àwọn èèyàn, for security purpose, wọ́n ní kí n má sọ nǹkan tí mo fẹ́ sọ yìí náà. Kò kí ń ṣe nǹkan tó jẹ́ big deal, nǹkan tó pẹ́ anybody náà lè ronú sí ni. Ṣùgbọ́n ẹni yẹn jẹ́ kó yé mi pé má sọ nítorí ẹni yẹn jẹ́ kó yé mi pé nǹkan tó lè help wa nìyẹn. Ẹni yẹn ní láì ṣe nǹkan tí àwọn bá mi sọ yẹn, pé àfi tí Ọlọ́run bá lọ gbé Chief Sunday kúrò bẹ́ẹ̀ nìkan ló kù. Àwọn kan ní kí n sọ, àwọn kan ní kí n má sọ, kàwọn kan ní kí n sọ, kàwọn kan ní kí n má sọ. Òkè tó bá wá rí bẹ́ẹ̀, ẹ wọ́n ní àgbà ò kì í wà lọ́jà kó rí ọmọ tuntun wọ́. Ìyá wa Símisádé Kúkú fún ara wọn, màá pè wọ́n, màá bá wọn sọ̀rọ̀. Tí bá dẹ̀ tí wọ́n bá wọn sọ̀rọ̀, tó bá jẹ́ nǹkan tí a lè sọ síta, wọ́n á sọ. Tó bá jẹ́ nǹkan tí a lè sọ síta, wọ́n á ní má sọ. Ẹ jọ̀ọ́, mo fẹ́ jẹ́ ká bá wa kọ́ sórí live chat pé ẹ kẹ́ bá wa kọ́ síbẹ̀ pé God bless you, Mummy Kúkú, God bless you, Mummy Kúkú. Nǹkan tí ìyá yẹn ṣe ń gbà yẹn, ó ṣẹ̀ṣẹ̀ yé èmi sì ni. Nǹkan tó ṣe ń gbà yẹn kò yé many people. Ẹ̀yin tẹ́ bá fẹ́, ẹ̀yin tẹ́ bọ̀ kí lóòótọ́ lẹ̀ fẹ́ jẹ́ kí n sọ, tí ẹ̀ dẹ̀ ní plain mind, tí ò ṣe pé bóyá ẹni kí n má sọ pé ká má bàa rí solution. Tó bá yẹ pé lóòótọ́ ni ẹni kí n má sọ for security reasons, tí ò ṣe pé bóyá ẹni kí n má sọ torí pé ẹ sọ pé God bless you, Mummy Kúkú. Ẹ kọ́ sọ pé God bless you, Mummy Kúkú. My WhatsApp number, right? Àwọn èèyàn kọ̀ọ̀kan ní kí n drop WhatsApp number mi pé should in case pé bí àwọn lè fẹ́ da, pé àwọn lè fẹ́ bá mi sọ. Tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, WhatsApp number mi wà lórí title program yìí. Title program, WhatsApp number mi wà ń bẹ̀: 081 76 03 42 16. WhatsApp number mi nìyẹn, 08176034216. Ẹ jọ, olóríire ni mo fẹ́ jẹ́ kó pè mí direct call. Tí bá máa gbé WhatsApp, tí bá parí program ni, mi ò lè gbé call kankan báyìí. The only call tí mo lè gbé ní lẹ́yìn tí bá ṣe program tán, which is WhatsApp call. Ẹ bá mi pé God bless you, mummy Kúkú. Àníṣe ẹ bá mi ṣàdúrà fún ìyá ìṣe. Ìyá yóò tí gbọ́ nǹkan tí mò ń sọ yìí o. Ẹ jọ, ẹ bá mi, ẹ ṣáà máa bá mi ṣàdúrà fún ìyá Kúkú sẹ́. Ẹ máa bá mi ṣàdúrà fún ìyá Kúkú. Abiyamọ ni ìyá yẹn. Yèyé Kúkú, abiyamọ ni. Abiyamọ gbọ̀já gbọ̀rọ̀ gbọ̀rọ̀ ni Yèyé Kúkú. Tó bá phone number mi ni mo pin ní WhatsApp number tẹ́ ń béèrè ni Princess Temi J ti kọ yẹn, 08176034216. Láti bá ṣe bí àtọ̀ mi ìfẹ́ pick up ẹ̀. Ẹ bá mi ṣàdúrà Yèyé Kúkú. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ò ní sọ̀rọ̀ yẹn mọ́. Màá tí bá parí program sí, màá pe Yèyé Kúkú. Nǹkan yẹn ó wà very very important. Ó wà very very important. Ọ̀pọ̀lọpọ̀ tí ń kọ orúkọ àwọn tí màá pè bọ̀, èmi ò ready àti pé anybody for now. Ẹni tèmi lè pè tí mo lè bá sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn ni Yèyé Kúkú, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti da èmi àti wọn pọ̀ rí, tí ó dẹ̀ jẹ́ kí n mọ̀ pé ìyá yẹn kì í ṣe ọ̀dàlẹ̀. Ẹni tó máa tẹ̀ ti jọ ríra rí. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, mi ò tí lè pick call kankan báyìí tí bá wà, torí pé fóònù ẹ̀yà yìí náà kú yìí, mi lè pick call báyìí. The same phone yìí náà ni mo sì ń lò báyìí. Tí bá ti parí program, then anybody can call me. Ẹ jọ̀ọ́, àdúrà ni kà má bá mi ṣe fún ìyá ẹ̀. Ọlọ́run á jẹ́ káwọn náà jèrè àwọn ọmọ tiwọn náà. Lágbára Ọlọ́run, wọn ò ní rí wàhálà, wọn ò ní rí dààmú, wọn ò ní rí àhámọ́ ayé.
My people, na the video na una new watch finish so, my people. Una see wetin happen for inside the video. Alright, my people, make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.